Ìtẹ̀ pé odò Yemọja àti wọ́n gbọ́ odò Yemọja láì sọdọ̀ sẹ́mi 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 nílùú Ìlọrin tá a wà fún délé yìí tí wọ́n sọ àsọgbọnú ni, àsọgbọnú ni, ìsọkúsọ ni. Àkọ́kọ́ akọ́fẹ́ lè ṣe ìkìlọ̀ fún wọn ká má dánwó rẹ̀ wò mọ́, tó pé ọ̀rọ̀ apààyàn kẹ́nu wọn ká má.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apá sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
A dúpẹ́ ní ọwọ́ Olódùmarè.
A dúpẹ́ o.
Ọba tó ní àná, ọba tó ní òní, ọba tó ní ọ̀la, ọba tó ní ọjọ́ gbogbo. Olódùmarè kò ní bà wá nú jẹ́, bẹ́ẹ̀ ni kò sì ní dójú tì wá. Àwa tí a jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara, ẹlẹ́sìn ìbílẹ̀, lẹ́yìn ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan lórí ayélujára wípé odò Iyemọja, nípa àwọn kan wá síbẹ̀, wọ́n wá ní odò Iyemọja yóò wọ́n láwọn ò gbọ́dọ̀ rí ọlọ́sùn kankan mọ́ lódò náà. Kí ni kan wá jọ mí lójú pàwọn tí ń sọ̀rọ̀ yìí rè ìgbà tẹ́ ẹ̀dá kodò yẹ ló kọ́ méjì tẹ́ pé odò Yemọja àti wọ́n gbọ́ odò Yemọja láì sọdọ̀ sẹ́mi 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 nílùú Ìlọrin tá a wà fún délé yìí tí wọ́n sọ àsọgbọnú ni, àsọgbọnú ni, ìsọkúsọ ni. Àkọ́kọ́ akọ́fẹ́ lè ṣe ìkìlọ̀ fún wọn ká má dánwó rẹ̀ wò mọ́, tó pé ọ̀rọ̀ apààyàn kẹ́nu wọn ká máa jẹ́ àwa yìí. Àwọn gbìyànjú bẹ odò yìí, ẹni bá wá síbí báyìí láti kó òun fẹ́ sábú sódò yìí.
Ẹni bá wá sí odò yìí Tó ní pé yóò délé, yóò
Kọ́mi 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 kọ́mi.
Àwísí àfọ̀gbọ́n.
Gbogbo ẹni bá wá sódò yìí, tọ́ba bá wọn bá wọn bá sábú sódò yìí, wọ́n kọ́ni náà bá kọjá, yóò dòfo lójú ẹni. Gbogbo ẹni bá wá síbi odò yìí láti wá sábú sínú odò yìí pẹ̀lú ìjọ odò Yemọja la wà yìí, pẹ̀lú àṣẹ Olódùmarè, omi òwú sẹ́ni ní omi ò pa ni, omi ò pa lórí ni.
Wọ́n tó lọ fẹ́ máa pa gbogbo ayé, wọ́n fẹ́ ró odò àti wọn àtàwọn ọmọ rẹ, odò ní ògbì ọ lọ.
Àwa kìlọ̀ fún ni àmọ́ àti wa ń gbọ́ kọ́yẹ́ pé nǹkan ọmọ kóra wọn jọ ní méjì méjì mẹ́ta, àwọn ọmọ bọ́ sọ́dọ̀ ẹ̀mí tó fẹ́ máa pààyàn láì fọba díẹ̀. Àbúrò ẹ̀sẹ̀ kìlọ̀ fún yín ni o. Ìkìlọ̀ lélẹ́ yìí o. Gbogbo sọ̀kò oníṣẹ̀ṣe àgbáyé ẹ̀dì lórí ọ̀rọ̀ yìí, àdéjì kíní kò yé yín. Ẹ̀rọ wọn bàbá wa ń bẹ́lẹ̀ rárá, àwọn ẹ̀rọ wọn bàbá wa ń bẹ́lẹ̀ táwọn náà tọ́jú pamọ́, á kó jáde.
Omi tẹ́ ẹlẹ́rọ òun làwọn mú yín o. Omi tẹ́ ẹ̀rọ làwọn mú yín o.
Ọbẹ̀ làámù kò sí ọ̀nù o.
Yóò wá. Adéoyè, ọwọ́ kí wa ní.
Ẹ ní a fi àkókò yìí kéde fún gbogbo àgbáyé lórí bí a ṣe dé odò tí wọ́n pè ní odò Iyemọja lénìí. Nígbà tí a dé odò yẹn, tá a ṣe àwọn ètò kọ̀ọ̀kan, àwọn ń jáde bọ̀ láti inú ibẹ̀, tá a pàdé mọ́gàjí tó jẹ́ mọ́gàjí Iyemọja àdúgbò ibẹ̀. Ó wá ní ọ̀dọ̀ àwọn bèbè ń wo, ó ní kì í ṣe odò tí wọ́n máa ń bọ gẹ́gẹ́ bó ṣe sọ. Ó ní àwọn bàbá àwọn ọ̀bọ, òun ò sì bá lọ́wọ́ àwọn bàbá àwọn. Ibi tá a ti ń sọ lọ́wọ́ tá a máa gbà gbọ́ kí ló wá burú ń bẹ̀ nǹkan là ń béèrè béèrè lọ rẹ̀. Tẹ́ bá gbọ́ ìmọ̀ bóyá wọ́n ti post ẹ̀, tẹ́ bá gbọ́ ẹgbẹ́ tá a sọ wípé tó pé a ní béèrè tá a fẹ́ béèrè, bàbá yẹn sọ pé kò sí bèbè tá a fẹ́ béèrè, kí sọ̀rọ̀ ni kí sọ̀rọ̀ lọ́wọ́ dáhùn nígbà kí sọ̀rọ̀ ni òwọ́n dáhùn pé ẹni báyìí ni yóò fèsì lórí rẹ̀. Wọ́n ẹni tí ó ń gbìyànjú tó ń ṣe ẹ̀ tó ń lọ síbẹ̀ tó lọ tọ́jú, kí ni pàtàkì tí wọ́n kọ́ lọ ṣe náà? Wọ́n à ní pé bí wà tí yẹn wà nínú ìṣòro, àbí yẹn wà nínú ìgbèkùn, àbí yẹn má mú bọ́, àbí yẹn ń gbìyànjú yẹn nípèníjà kan, tí wọ́n wá gbìyànjú tí wọ́n wá lọ síbẹ̀ pé tó jẹ́ ká lọ ọmọ bo ni wọ́n ló mọ omi, ẹ lọ tọ́jú òrìṣà omi fún kíkí ni kó lè bá àgbà ìtúsílẹ̀ nítẹ́ni náà lọ ṣe nìyẹn. Kí ṣe kọ́kọ́ yọ lọ bọ̀dọ̀ lóòótọ́ àmẹ́ nìyẹn, ṣùgbọ́n ẹlẹ́sìn wa ni. Torí pé ńgbà tí a kó ń bẹ́, àwọn ọ̀rọ̀ padà tẹ̀ wá lọ́wọ́ pé ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ ni wúmà yẹn, àti ìdá àwọn ọmọdé ní a sì ti mọ̀ wọ́n. Àwọn nǹkan tó bá ti di bó ṣẹ̀ṣẹ̀ kan gbogbo alóde bá àwọn aṣọ lẹ́yìn àyíbá mọ̀ báyà wọn náà ti gbìyànjú báyà ti post àwọn ọ̀sẹ̀ àbí wọn post, àmọ́ ká lè bá àyíká náà gbìyànjú tá a sọ ẹ mọ̀ rí gbogbo ẹ̀ lórí fọ́nrán yìí ní ohun tí a lè sọ níbẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ gbogbo àpájọwọ́ oníṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara State, pàápàá yóò ìṣọ̀kan oníṣẹ̀ṣe tìpínlẹ̀ Kwara State ládìde láti lọ síbẹ̀ gẹ́gẹ́ bí tí wọ́n sọ pé wọ́n ní wọ́n ti wọ́n láwọn ò odò yẹn, àwọn dẹ̀ máa padà wá. Ìgbà tá a débẹ̀, wọ́n ní wọ́n ti ró.
Nípa àwọn tí rò àwa sì bomi náà mu.
Àti mu omi náà.
Àti momi náà, a dẹ̀ fi bọ́jú.
Àwa bò mú àfi bọ́jú o.
Àfi nǹkan kò dẹ̀ tí ì ṣe wá.
Ojú ẹ̀kọ́ ṣẹlẹ̀ sí wa.
Nígbà tá a jáde làwọn àfa yẹn dé. Nígbà tá a ń bá mọ́gàjì yẹn sọ làwọn àfa yẹn dé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yẹn sì sọ tẹ́ pé odò yìí ò késo táwọn máa ń bọ, késo bàbá bàbá wọn ọ̀bọ odò yìí rí. God so good, àwọn mọ́gàjì náà ń bẹ ní orí ìdúró, a sì láti jẹ́ kó di ìmọ̀ fún wọn pé ẹ̀sìn tá a gbé lọ́wọ́ ẹ̀sìn àlàáfíà ni. Bẹ́ẹ̀ ni ibẹ̀ wọ́n fi ìjọmọlúwàbí kọ́ wa láti wá gbìyànjú kọ́mọ̀dé gbà bóyá ẹlòmíì ò tó wá lọ́la wọn láwọn gbọ́dọ̀ rẹ́ nìkan kan ní ibi odò yẹn mọ́. Àmọ́ ìgbésẹ̀ sì tún lọ àdákẹ́ láwọn ṣẹ̀ṣẹ̀ Kwara State. Ó sì ká post àbíkẹ́ ti post èyí tẹ̀sí ríhun kékeré, àwa náà ń bọ̀, wọ́n ń bọ̀ àárọ̀ ọ̀ṣọ́ wa náà tó pàwọn àdókò tó pé níṣẹ̀ṣe ní Kwara State o, àwọn ò ní bẹ̀rù bẹ́ẹ̀ láti dó tì wọ́n.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin ò sí àwọn ò sí rí kankan rò ní wọn omi wọn. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Yín bá kíní wùn jẹ́ máa yín lọ́wọ́. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ó yẹ kó mẹ́, ẹ kó mẹ́, ẹ kó mẹ́, ẹ gbọ́ ni. Ó yẹ kó mẹ́, ṣé gbọ́rọ̀ ni? Ìyá ọlọ́sùn. Subhanallah. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Ẹ wò wọ́n o, ẹ wò wọ́n o, ẹ gbọ́ wà bí yóò máa fọ yín lóko mi tẹwàá yẹn ní sí o. Ah, subhanallah.
Ìbà ní ọwọ́ Olódùmarè, ọba tó ní àkókò àti ìgbà àti wákàtí tó ń bẹ níbẹ̀. Ìbà òjíṣẹ́ lájùlọ Ọ̀rúnmìlà àtọrẹ ẹni tí kò sún wọn ṣe. Ìbà onírúurú irúnmọlẹ̀, àwọn tí Olódùmarè dá pẹ̀lú ìmọ́lẹ̀, pàápàá jùlọ tí òjíṣẹ́ lájùlọ Ọ̀rúnmìlà àtọrẹ ẹni tí kò sún wọn ṣe tó jẹ́ kan pàtàkì nínú wọn. Alukoro ọ̀rọ̀ apẹ́ ẹ̀sìn torí èyí tí àwọn ẹ̀yọ́ ọlọ́sùn náà ṣe, mo rí wọn gẹ́gẹ́ bí kìtòkú wọn wá sí ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ ni ó lè túmọ̀ sí nǹkan mẹ́rin lójú tiyín gẹ́gẹ́ bí mọ́yà àti làkàyìn ṣe gbà mọ́ ni. Ẹ̀ mo rí i pé wọ́n á ṣe ẹ̀sìn ni. Ṣùgbọ́n irúfẹ́ ẹni tó ní òun ọlọ́ba ohun tí wọ́n ṣe náà jẹ́, tó ń dákọ̀ orúkọ kinní kan, ó ń dákọ̀ kinní náà bẹ́ẹ̀, àwọn tó ń gbìyànjú ṣe kinní yẹn ń tó dùn mọ́ mi ju pé àwọn eléyìí wọ́n wá fi wọ́n sílẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣẹ̀sìn. Ìyá kinní kẹ́ sọ pé ẹ̀ gbọ́ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò ṣáájú. Ìyá kinní kẹ́ sọ pé ẹ̀ gbọ́ ni, àwọn sì gbìyànjú láti gbìyànjú pé àwọn ṣe ẹ̀sìn bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́ọ́ máa kí ń ṣe. Gbogbo oníṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara State, pàápàá jùlọ ìṣọ̀kan oníṣẹ̀ṣe tìpínlẹ̀ Kwara State, a wà pẹ̀lú yín ìyá. Bẹ́ẹ̀ ni, a wà pẹ̀lú yín. Àwa kọ́ la sọ pé a wà pẹ̀lú yín o, bí kò yàtọ̀ pé Olódùmarè tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan la fi wà pẹ̀lú yín. Ìgbà fún ẹran mọ̀ la sì fi wà pẹ̀lú yín pẹ̀lú. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbìyànjú tí wọ́n ń fò ní pariwo fọlá rojọ́ a máa jẹ́ lọ́nà méjì ajá tí ń gbó díẹ̀ nínú wọn ló ní làákàyè, àìní làákàyè lọ́pọ̀ jù láàrin wọn. Kí ni wọ́n Ọ̀rúnmìlà mi ò ní sọ jù báyìí lọ.